Ọdún yìí á bẹ̀rẹ̀ pèrègèdè la òye. Ọdún yìí á yàbò fún gbogbo wa. Ọdún yìí á bèrè pèrègèdè la òye. Ọdún yìí á yàbò fún gbogbo ìdílé Ọ̀túnba Balógun Ṣùbọ́mi.
The Tunwase Court, Erinlu residence of late Michael Olasubomi Balogun again played host to the annual Adura Odun by his family in conjunction with the Christian Association of Nigeria Ijebu-Ode chapter, attended by royal fathers, prominent indigenes from the zone and Ijebu-Ode Christian community. The yearly event put together in appreciation to God for his benevolence over the family and the country at large in the year 2024, as well commits the new year into the hands of God, was the second since the demise of the patriarch, who was also the immediate past Asiwaju Onigbagbo of Ijebu Christians.
Ọdún yìí á yàbò fún gbogbo wa. Ọdún yìí á bèrè pèrègèdè la òye. Ọdún yìí á yàbò fún gbogbo ìdílé Ọ̀túnba Balógun Ṣùbọ́mi.
Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Mímọ́ lógo ọlá rẹ̀.
Ìwọ tó súre fún kàbí sáyé.
Táyé fèrò jẹ́ o.
Àwọn tó múra láti máa ṣòótọ́.
Wọ́n tún yọ̀nù iṣẹ́ rẹ̀.
Bàbá ìwọ.
Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀.
Ìwọ tó fẹ́ wà láwọn máa sìn. Ìmọ̀ lọ́lá rẹ̀. Ìwọ tó wà gbọ́lọ́mọ tó pè ránṣẹ́. Nínú ọlá rẹ̀ tó ga. Àwọn ojú rẹ̀ fúnṣẹ́ ògo ọlá rẹ̀.
Bàbá ìwọ.
Sermon taken from the book of 2 Kings chapter 4 verses 1 to 7, Reverend Father Vincent Ayeni of Catholic Diocese of Ijebu-Ode pointed out that it is imperative for every creature to give thanks to the Most High, especially for the gift of life and blessings despite the challenges. Reverend Father Vincent, however, called on the congregation to put behind them challenges of the past and move closer to God in the new year and seek His face in all they do, adding that this will give room for more blessings.
Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ẹ̀yin ará mi ní Olúwa, ẹ jẹ́ kí ọpẹ́ wa kí ó máa ṣe kí ni, kí ó máa ju ìbéèrè wa lọ. Ẹ ṣé, wọ́n ní ọlọ́pẹ́, ó ní kí ni, òun lọ́pẹ́ yẹ. A lè má nídìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Epo lè wọ́n, ìrẹsì lè wọ́n, ohun gbogbo lè wọ́n. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run, ààbò rẹ̀, ìṣẹ́gun Ọlọ́run, ìwòsàn rẹ̀, ṣó wọ́n ni? Ṣé ẹ fowó rà lọ́wọ́ Ọlọ́run ni? Gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Nítorí pé kí ni? Nígbà tí a bá ń dúpẹ́, à ń fi ẹ̀yẹ tí ó yẹ fún tani? Fún Ọlọ́run. We are honoring God when we thank God. We are praising Him when we thank Him. We are making Him known to the world. Èyí tó túmọ̀ sí pé a ò kí ń ṣe kí ni abara mòore jẹ. Mo rántí nígbà yẹn tí a kéré, tí wọ́n bá fún wa ní, bàbá mi máa sọ fún wa pé tí wọ́n bá ti fún wa ní nǹkan nígboro, kó tó di pé a wá fi wọ̀n wọ́n nílé, ká ṣe kí ni, kí a dúpẹ́. Wọ́n ní pé nítorí kí ni, wọ́n ní ẹni tí ò bá dúpẹ́ ó dàbí ọlọ́ṣà tó ṣe kí ni, tó kóni lẹ́yìn lọ ni. Wọ́n ní yínníyínní kẹ́nìyàn kó ṣe kí ni, kí ó ṣe mí. Mo mọ̀ wípé ó dàbí láàrin ara wa, ẹni tí ó fún wa ní nǹkan ọdún, tá a bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa nínú ọdún yìí, kí ọdún yìí tó parí, a ó tún ṣe kí ni, a ó tún rí mí ìgbà. Tí yẹn bá dà bẹ́ẹ̀ láàrin àwa ọmọ ènìyàn, kí nìdí tá ò fi ń dúpẹ́ ní ọwọ́ ta ni? Ní ọwọ́ Ọlọ́run. Nítorí pé kí ni, òun ni ó ní ayé wa, òun ló ní ìgbà wa, òun ló ní àkókò wa. Ọ̀pọ̀lọpọ̀ àtàtúkò síbi náà ní ló jẹ́ pé a ní nǹkan míì tí a lè ṣe kí ni, tí a lè ṣe tí ó dára ju eléyìí. Ṣùgbọ́n nítorí pé kí ni, a nífẹ̀ẹ́ sí Ọlọ́run, a sì gbàgbọ́ nínú Ọlọ́run, òun ni a fi ṣe kí ni, òun la fi péjọpọ̀ pẹ̀lú wípé ojú gan ò tí ì mọ́ dáadáa. A ṣe ń ṣiṣẹ́ kí a ní àkókò fún Ọlọ́run. Nítorí pé kí ni, Paul sọ fún wa nínú ìwé rẹ̀ sí àwọn ará Rómà orí 5 ẹsẹ̀ 5 wípé our hope will not do what? Will not disappoint us. Our hope will not do what? Will not put us to shame. Bí a ṣe ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ẹ jẹ́ kí a máa ní ìrètí wípé gbogbo ohun tí a ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tí a ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò ṣe kí ni? Ọlọ́run yóò ṣe fún wa. Ṣebí ìwé mọ́ná ló sọ nínú ìwé Matthew orí 7 ẹsẹ̀ 7, ó ní, ask and you shall do what? Seek and you shall do what? Knock and the door will be what? Will be open to you. Èyí tó túmọ̀ sí pé tí a bá fẹ́ kí Ọlọ́run kí ó ṣe ohun ribiribi, ohun rere, bí a ṣe ń dúpẹ́ ní ọwọ́ rẹ̀, a ní láti béèrè, a ní láti kànkùn, òun yóò ṣe kí ni? Òun yóò sì ṣí fún wa. Ó ní Psalm kan tí mo fẹ́ràn, Psalm 121, tó ní wípé èmi ti gbójú mi sórí òkè wọn ni, níbo ni kí ni ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá? Ẹni tó ṣe kí ni? Òun kí ó jẹ́ kí òun kí ó ṣe kí ni? Ẹni tí ṣe kí ni? Bẹ́ẹ̀ ni kí ṣe kí ni? Olúwa ni kí ni? Olúwa ni kí ni? Ní ọwọ́ ọ̀tún mi kí ni yóò ṣẹlẹ̀? Ní ọwọ́ òsì mi kọ́? Ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í ṣe kí ni? Kì í tó gbé. Bẹ́ẹ̀ ni kì í ṣe kí ni? Èyí tó túmọ̀ sí pé our God is always alert and what? And active. And that is why we must always thank him. We must always ask him, because he is ready to always do what? He is always ready to bless us.
In line with its tradition and with a grateful heart and in appreciation to family's contribution to Ijebu-Ode Christian community, Christian Association of Nigerian Representatives presented a gift to Subomi Balogun's family.
Orí ènìyàn nínú rẹ̀.
Ọba tí ò já sọkún. Ẹ̀gbọ́n bá máa gbé bá ọ̀fẹ́ òkúlé. Nítorí pé
Àwa lẹ́ni táyé tí o. Wọ́n ní kò lè dá kọrin ṣe. Ṣùgbọ́n ayé àdúrà o. Olú ọ̀run ló bá wa ṣe.
This to appreciate you for everything that this family has done to the body. And so we bring a token of gift to you, presenting this to you in the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Thank you, Lord.
Appreciating the gesture, representatives of the family promised not to rest on their oars but strive to improve in the new year.
I told Tice, I said, "Are we expecting much people? They won't come. Oh. Dad is not around. Nobody will be here." But I thank God for everything. Everybody has been so loyal. We're enjoying his goodwill. Anywhere we go to, we knock at the door, the door is always open for us. Even when they are doing their recapitalization, my son, who is the MD of the group, he will tell you that every door they knock at, it's always opened. And thank God, everything was over, over, over subscribed just because of his goodwill. I thank God, I thank everyone, I thank all our men of God, the prayers you are giving us, supporting us. And may God bless every one of you and be with all of you in Jesus' mighty name. This year will be a year of great testimony, a year of miracles. So shall it be in Jesus' name. Thank you once again.
I just want to repeat the words of gratitude to all of you, from the clergy to the Obas to the Ashiwaju, the Ogbeni Oja, of course, my uncle, our senator and former governor, my auntie, my mother, my aunties, my directors, all uncles, everybody, even colleagues from FCMB, and of course you that came, the people of Ijebu that came here to support us today. Like Mommy said, we're always wondering what the turnout will be like after our dear father's passing. But you continue to demonstrate the love for you have for the family, the love that you have for our patriarch, the Otunba Michael Olasubomi Balogun, who had such a wonderful way about him. He was a man of the people. He was somebody whose doors was always open. And I can assure you that we will continue in that tradition to keep our doors open to the people of Ijebu. I also want to pray that this year, 2025, for each and every one of us will be far better than 2024. I pray that we will all be able to gather here in 2026, and each and every one that is here this year shall make it next year to be here in good health in Jesus' name. I pray for our country, Nigeria.
We've been through a lot as a country. We continue to soldier on. And I pray that the fortunes of this country, peace and stability, continue and improve in our country. In Jesus' name.
Addressing the gathering, CAN Chairman Ijebu-Ode Chapter, Bishop-elect Honorable Wasiu Olalekan appreciated God for his faithfulness over members of the association in the past years and Subomi Balogun family. He, however, challenged the congregation to preach God through their character, especially with their neighbors.
Mo fẹ́ yọ ẹsẹ̀ kan nu Bíbélì tí mo fẹ́ fi bá ìdílé màmá àti bàbá dúpẹ́. Òun ni Lamentation chapter 3 verse 3, 23, 22 and 23. That place read, "The mercies and the faithfulness of God never ceases. They are new every morning. And great is the Lord's faithfulness." Ma, I celebrate this God's wealth upon your life. Ìdílé tó mọ́ Ọlọ́run ìdílé ma. Bàbá máa náwó fún ní fáwọn àlùfáà bẹ́ẹ̀ ni wípé àwọn ló bá wọn ṣe owó wọn ni. And nígbà tí Olúwa ń ṣí mi lójú, mo rí pé Bíbélì sọ fún wa mà nínú ìwé òwe Proverbs 11:24-25. Ó ní there is one that keep on scattering and he keep on increasing. But there is one that withholdeth, he leadeth into poverty. Only but the liberal soul shall be made fat. And that is what has been happening in this family. Torí ẹ̀ mo kì í wípé lórúkọ Jésù, àìní àìlèná kò ní jẹ́ ti lórúkọ Jésù. Ní gbogbo ìgbà tí bá ti ń ṣe eléyìí, ń jẹ́ kan sọ́fọ́lọ́ ní pé Olúwa máa ṣe jù bẹ́ẹ̀ lọ sí fún mi. Mo fẹ́ kí n mà, mo fẹ́ kí n sà fún gbogbo ìnáwó ojoojúmọ́, pàápàá lórí ọ̀rọ̀ kan, lórí àwọn àlùfáà, lórí ìjọ Ọlọ́run. I pray the Lord will keep on increasing you the more and more in the name of Jesus. Máa Olúwa ní kí n bá yín sọ̀rọ̀ kan, kí n sọ fún kábíyèsí náà lẹ́gbẹ̀ẹ́ yín, kí n dẹ̀ sọ fún gbogbo àwọn tó fẹ́ yín sà. Mo mú ọ̀rọ̀ yẹn nínú ìwé Philippians chapter 4 láti verse 15 to 17. Wọ́n ti wàásù sà, èmi kọ́ mọ wàásù, ṣùgbọ́n Olúwa kì í sọ fún yín ni. A kọ wípé Paul sọ wípé nígbà tóun wà nínú iṣẹ́ ìránṣẹ́, ó ní àwọn ará Philippines, ó ní wọ́n ń tọ́jú òun dáadáa. Ó lóun tún kúrò níbẹ̀, òun tún lọ sí Tẹsalóníkà, ó ní wọ́n tún mú ẹ̀bùn wá fóun láì dáwọ́ dúró. Ńgbà tó wá dé verse 17 ẹ̀sán káyìmá, ó lọ ẹ̀bùn tó ń fóun, ó lókè fóun nílò àwọn ẹ̀bùn wọ̀nyí. Ó ní ṣùgbọ́n bí kò ṣe wípé kán lè rí nǹkan àtọ́kasí fóun láti lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ nípa àlékún ìbùkún, àlékún orí ẹ̀ fún wọn sí. Ó wá nítorí ẹ̀ gbogbo ẹ̀bùn tó bá fún Ọlọ́run, ó ní ká lè fi gbà mí sí ni. Màmá, mo fẹ́ bẹ̀ yín lásìkò yìí. Mo fẹ́ ká rí ìrìn àjò àbí àjùmọ̀ṣẹ́gbẹ́ onígbàgbọ́ tọ́lọ́run jẹ́ kẹ́ máa tọ́jú, kẹ́ máa ràn lọ́wọ́, kẹ́ máa gbà lálejò léyìí tó kọjá wípé bóyá kẹ́kọ̀ọ́ gbérẹ̀sì fún wa, kẹ́ fún wa ló kájẹ́, a fẹ́ kó kọjá bẹ́ẹ̀ mà. Mà, mo fẹ́ràn àwọn ẹlẹ́sìn wa kejì, ó máa ń ṣe kinní kan mà. Wọ́n á sọ wípé ìwọ tó o bá lọ́lá tọ́lọ́run bùkún, tó o bá rán àwọn èèyàn mẹ́ta mẹ́rin lọ sílẹ̀ mímọ́ Mẹ́kà, wọ́n ní wọ́n á gba bùkún ńlá. Mọ́mì, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ Jerúsálẹ́mù ó ṣe pàtàkì fáwọn onígbàgbọ́. Ẹ fi gba bùkún lẹ́nu Ọlọ́run sí mà. Ẹ ti ń ṣe lójoojúmọ́. Ẹ máa wo ìjọ kọ̀ọ̀kan, ẹnì kan fún wọn lẹ́yọ kan méjì ń bẹ̀ kan lọ Jerusalem. Wọn ò ní débẹ̀ kan gbàdúrà tiwọn nìkan. Even if they are that selfish at the Holy Land and pray for themselves alone, Olúwa mọ orísun ìrìn àjò yẹn, ìbùkún yẹn á wá síbẹ̀. Olúwa á dẹ̀ máa ràn yín lọ́wọ́. Mo fẹ́ ká ṣe léyìí láti gbé ìjọ Ọlọ́run sókè.
High points of the event was the initiation of prayer session for both late Subomi Balogun family, Ogun State and Nigeria.
Ọba tí gbogbo ipá àti agbára ń bẹ ní ìkáwọ́ rẹ̀. A dúpẹ́, a gbé orúkọ yín ga yín lógo fún orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. A dúpẹ́ nítorí pé ẹ̀yin lẹ ń ṣe ìjọba tí ẹ sì ń rule, tí ìjọba yín sì ká gbogbo ayé. A dúpẹ́ fún àlàáfíà èyí tí gbogbo wa ń jọlá rẹ̀ títí dọjọ́ òní. Ẹ wá gbọ́ ọpẹ́ wa, ẹ wá gba ìyìn wa. A fi gbogbo àwọn olórí wa látòrí pírẹsidẹ́ǹtì, gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn, Gómìnà wa, gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn tó ń jọ ń ṣe ìṣèlú, àwọn ìjọba pátápátá ní ìbílẹ̀, a fi wọ́n lé ẹ̀yin Ọlọ́run lọ́wọ́, nítorí pé ọkàn ọba àti ìjòyè ń bẹ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run. Lórúkọ Jésù, ẹ wá gba àkóso ọkàn wọn.
Especially in the life of the family of our late father, Olasubomi. May you continue to reign in their life in the mighty name of Jesus. We hand over everything to your hands, Lord. May you continue to take control in the mighty name of Jesus. Whatever they lay their hands upon, Lord God, may they continue to prosper in the mighty name of Jesus. Continue to bind them together with your divine love in Jesus' name. We hand over our country into your hands. We hand over our state into your hands. Lord God, take control in the mighty name of Jesus.
Ayérayé Ọlọ́run wa, ń ṣe la fi ọpẹ́ fún yín rẹ nínú gbogbo ká ṣáà máa dúpẹ́ láti ìbẹ̀rẹ̀ dópin, àmọ́ ìpa ti rọ́wọ́ agbára yín. Ẹnikẹ́ni wa má jẹ́ ká di ẹni àwátì. Ògo àti ẹwà Ìjẹ̀bú State yìí, jẹ́ ká nípìn níbẹ̀. Ayọ̀ ọ̀run kó kún ọkàn wa. Gbogbo àwọn tí ó máa ṣiṣẹ́ náà síwájú àti síwájú lábẹ́lẹ̀, Olúwa ró wọn lágbára.
Fún àdúrà ọdún yìí, orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. A fi gbogbo ìdílé bàbá wa Michael Ọlásùbòmí Balógun lé yín lọ́wọ́, àwọn aya, àwọn ọmọ, ọmọ ọmọ, ọkọ ọmọ, aya ọmọ àti gbogbo ìdílé ní àpapọ̀. Bí ẹ ti ń lọ nínú ìrìn àjò ọdún yìí, kí Olúwa kó wà pẹ̀lú yín. Ọdún yìí kò ní gbóná mọ́ yín. Ní ìhà gbogbo, Olúwa yóò tù yín lára. Nínú ọdún yìí, ẹ ò ní wó òfo. Mo gbà á ní àdúrà, ẹ ó rí ọwọ́ mú níbẹ̀. Àlàáfíà Ọlọ́run kó la kó fi dá yín lọ́lá. Okun Ọlọ́run kó la kó fi dá yín lọ́lá. Ààbò Ọlọ́run ní ìwọlé, ààbò Ọlọ́run ní ìjáde, ààbò Ọlọ́run lẹ́nu iṣẹ́, ààbò Ọlọ́run ní ìrìn àjò.
Gbogbo ohun tí bàbá fi sílẹ̀ ló ń dára sí i. A dúpẹ́ lórí màmá wa, lórí àwọn èso wọn lókèèrè àti tòsí. Bẹ́ẹ̀ Ọlọ́run kò jẹ́ kí wàhálà ìdààmú kó dé bá wa. Ẹ̀mí mọ́ gba ọpẹ́ wa. Lórí ilé iṣẹ́ wọn, ìṣe ló ń tàtẹ̀síwájú. Wàhálà ìdààmú kò dé bá ilé iṣẹ́ náà. Ilé iṣẹ́ náà kò dàrú. Olúwa, ògo ní fún orúkọ ọmọ rẹ lókè ọ̀run. Ayérayé, gba ọpẹ́ wa. Ọlọ́run ọlọ́pẹ́, ní ti ọdún 2025, láti ìbẹ̀rẹ̀ dópin, ọpẹ́ la ó máa dá. Ohun rere yóò máa ṣẹlẹ̀ nínú ìdílé yìí. Ojú òní tì wá láéláé. Jésù Olúwa wa.
Some prominent indigenes of Ijebu, including the adopted son of late Michael Olasubomi Balogun family, Senator Gbenga Daniel, spoke on the theme of this year's prayer and its significance.
The Otunba is dead, but is still alive. You can see the amount of goodwill, number of people, everybody, just like he's alive, just like he's not physically present. And that's why it's good to be a good person. We can summarize him by just saying he was a good man. When you say that, it contains everything. And we thank God for his life.
We continue to pray that God will continue to sustain the family, that they continue to do what is destined for them to do, which they've been doing. And to all our people, it's a message of hope. Yes, things are quite tough, a bit difficult, but after the dark tunnel, definitely the next thing is light. The light, I'm sure, is close by. I just want to appeal to our people just to tarry a while, everything will be okay.
Guests were thereafter entertained with light music.
Àwa tọpẹ́ tó sí àwọn ká wá o. Àwa tó ojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa ká fìgbà gbogbo rí ànúgbà o. Àwa tó jó tìrí tó tó pèsè náà.